Àfa àgbà Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Tajul Adabi yìí lára ẹ̀ ni bàbá Alágbàjì ti mumi mímọ̀.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin mọ̀kóńdòrò pátápátá. Níbi tá a ti papọ̀ nu. Tajul Adabi ńlọ́kọ́ bàbá Alágbàjì, ńlọ́kọ́ Làjí àgbà.
لا تنس أصلك يا فتى.
Gbogbo ohun tí ń bá ti ń jẹ́ mọ̀kóńdòrò àdàbí yà nìyí.
علما إلى من تنتصب.
Àbí tí ọba gbọ́ ń tà àbí kò bá kà ń tíra lókù.
قل عنه يا ابن لا تخاف.
Tajul Adabi òun ló sì lohun tálàjì àgbà fi kalẹ̀ tá à ń lò ó nì. Èyí tá a bá rí inú ẹ̀yin mọ̀kóńdòrò tí ń bá ń lo ohun míì ó ṣe fàájì lọ bẹ̀ wọn ni. Ohun Àlájì àgbà lohun yín.
للهادر والمقترب شيخ اللبيب الألمهي أصل الوصول بلا الرياب بركاته أمت جميع الأرض من كل الحسب دوما به نتفخر.
À ń bẹ ní ẹlẹ́rẹ̀.
بين الأعاجم والهرب فخري بعلمي مسدرا بشرى يا ذا خير تلب أدبية أبدية.
Àwọn àtàwọn mọ̀kóńdòrò nù ni.
من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Bẹ́ẹ̀ bá kéwú bí ọba ti sí ládàbí nínú tó ké kéwú ṣètánì lókè. Ẹ rí pé ládàbí la bá pàdé nìyí.
Alhamdulillah.
Nígbà adé ẹ wo yìnyín tó wá pàdé wá ń bi mọ́tò. Ládàbí ni wọ́n ń pè yí òun. Ọ̀tọ̀ ni kéwú, ọ̀tọ̀ ni ládàbí. Ṣètánì kéwú ó sì mọ kéwú, kéwú sì yé. Kí ni òní? Ládàbí ni òní.
Adabiyatun abadiyatun.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ̀m̀bẹ̀ ń kalẹ̀, ẹ̀yin bàbá wa àgbàlagbà, Ọlọ́run jẹ́ àárín yín pé.
Amina.
Ẹ ti ń bá a bọ̀ kì í ṣe sàásìn. Gbogbo olúwa báyìí bàbá déwájú yín ká ṣàdúrà ní kájú kínní lẹ̀. Ẹ wojú ẹ ti jòkó ti kéwú ni. Kéwú èdè tọ́dà yìí tẹ̀yìn tí ń tẹ́ títẹ́ ti ń gba kọmíṣàn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo tí kéwú dà nísìnyí, èébú ni kéwú kù nísìnyí. Àfẹnì ọba wa tẹ̀lé mọ́sí àbí tiyín nìkan ni ó wàá lò bó ti yẹ kó lò. Ṣé mọ́sí àbí àwọn àtànẹ́lẹ̀ yìí tẹ̀lé? Ńlá fi báyìí bá ti báyìí. Ẹni ó yẹ kó rọ̀hún mọ́ rẹ̀ nínú yín. Ẹni ó yẹ kó ṣe wáàsí mọ́ rẹ̀ nínú yín. Ẹni ó yẹ kó ọ̀ra kó bàtà àfàdá ní ọmọ rẹ̀ nínú yín. Ládàbí ọ̀dọ̀ Tajul Adabi nù. Ẹ lè rí ń bò mí. Ẹ̀yin lẹ ní. Àdàbíyà àti mọ̀kóńdòrò àwa yín ọmọ ìyá kan náà ní. Ọmọ bàbá kan náà ní wá nídìí kéwú. Ọmọ ìyá kan náà ní wá nídìí kéwú. Àáfàá yín làáfàá wa, àáfàá wa làáfàá yín.
Janaha lil adabiyya.
Ìyẹ́ méjì làdàbíyà ní, ìyẹ́ méjì àdàbíyà ní, àdàbíyà nìkan lọ́lọ́ ń pọ̀ nírú ẹ̀.
Zainu wa rif'atu.
Ẹ̀rí zainu wa rifa. Àbí kí ló wí?
Janaha lil adabiyya zainu wa rif'atu.
Ńlá kàlẹ́lẹ́ rẹ̀ ń orí wọn ń tò bó ti yẹ kí wọ́n ó tò. Àwọn wọn lè tò. Àdàbíyà àwọn ò ní senior. Ẹ̀rí báwọn bí wọ́n ti ń dé láti ẹ̀kan wọ́n pè bàbá wa àgbàlélẹ́rẹ̀, ẹ̀yin bàbá wa aráni, ẹ̀yin bàbá wa kìnní, bàbá wa bàbá wa lẹ́ẹ̀ máa gbọ́ lọ́dọ̀ àwọn àdàbíyà láyé.
Jana.
Kọ́dà àáfàá kékeré inú wọn lọ́dọ̀ àwọn àdàbíyà wọ́n pẹ́ àáfàá wa Mubasir wọ́n ní ká máa wọlé àwọn sì ni wọ́n kọ́ ń kéwú.
Àdàbíyà látara àlùbáríkà àti ọ̀wọ̀ àti ládàbí ẹ̀ ní senior.
الله.
Kò sí pé senior mi ní èmi mú kí wọ́n kò sínú àdàbíyà.
جناحان للأدبية
Ẹ̀yin ẹlẹ́rẹ̀ ọ̀dọ̀ yín tí mo wá lónìí mo wá sọ́dọ̀ ẹ̀yin ọmọ ìyá mi.
زين ورفعة
Ẹ̀yin ọmọ ìyá mi wo wá ní ẹ̀yin màkúndòrò ni o.
ولا بد للأدبي غير جناحين.
Kéwú oríṣiríṣi ni.
أكرمك الله.
Kéwú náà ni Bàlíàmù náà ké. Ebi kéwú lòun náà ké. Sètáni tó wá di pé bẹ́lẹ̀ yọ sọ̀rọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bí tó wọ́n sọ̀rọ̀, ọlọ́mọdé àṣàgbákò sètáni, ọ̀wọ̀. Ó ní n tó dé tó fi lọ́ọ́ ferí sọ n tó ferí sọ òun. Kí ni òní? Kò ní ládàbí, kò ní respect, kò ní ká bọ̀wọ̀ àwọn èèyàn.
الله.
Ntí ò nínú kò bọ̀wọ̀ lọ.
ونور العلم لا يعدى لعاصي.
Ẹ dákun gbogbo ẹ̀yin tá a wá bá lẹ́lẹ́rẹ̀ ọmọ èké àgbà àdúrà ni wọ́n ní wá sí i. Iṣẹ́ tá bá sì rán yẹn lèèyàn á jẹ́.
نعم.
Àfọ oníwàlímà ó ṣe lónìí wọ́n bá kó òun nìkan Ọlọ́run jẹ́ ó tún máa rí ké.
آمين.
Ọlọ́run ló mọ iye àwọn tá a tẹ̀lé lọ bí wàlímà tó ṣe pé gbogbo wọn yányán jọ́nà tá à ń jẹ màálù màálù jífà lájẹ lẹ́yìn wọn. Gbogbo ẹni tí ó bá ti lè dá Kùránù ké mọ́, gbogbo àwa tá a jẹ màálù jọ́nà jífà lájẹ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi máa kédò ní níjọ́ mo ti ṣe wòlímà.
الحمد لله.
Ọ̀pọ̀ náà bàbá wa mi, àwọn bọ̀dá wa mi tá ń gbé ẹ òun ló lè gbé òun náà ṣe láwà níbi èkán ẹ̀sìn jọ náà wọ́n tó tẹ̀lé lẹ́yìn. Ẹ wá lè ké mọ́ nísìn, bẹ́ẹ̀ tí lè ké mọ́ nísìn òun pẹ́rẹ́ gbogbo màlúù tẹ̀sán mọ́lẹ̀ jọ náà tá a bá yín jẹ́ jífà la jẹ fún ẹ lọ́mọdé tó jẹ fún ẹ mọ́.
فكيف يضل المسلمون وبينهم.
Àkọ́kọ́ náà al-Qur'anu hujjatun laka aw alayka.
الله.
Àgbákò méjì nù ni. Kuranu hujjatun laka aw alayka. Ẹ̀ńtà bá tí wọ́n bí bàbá wa ẹ bí yà fún inú yẹn sì dùn. Níbi tí sádàwọ̀ ẹ̀yẹ wà ń bẹ̀ níbi tí ká ọlọ́wọ́n jẹ́ àárín yín pẹ́ dáadáa bàbá.
آمين.
Oríṣiríṣi kéwú náà ló bílẹ̀ mọ́mú náà lóhun kéwú náà ní sẹ́yẹ́ sáà máa pé wọ́n lọ́mọ ntí wọ́n máa fà ní àwílẹ̀ yẹn ni pé Ọlọ́run ságbà àrùn tèmi o. Ìdènà síra ń tà ń tà kí máa lámùnà síra lẹ́ka kí ló dé tó bá mọ̀ yín. Èyí ṣe tó le tó báyìí wọ́n wà lámùnà síra aláka sọ́júra ká ó sì á di alámùnà síra aláka sọ́júra ká ní ahá ní àrí kí ló rà. Ẹ̀yin ọmọ kéwú tẹ̀ ń kéwú lọ́wọ́ lónìí, ẹ má sáré owó, ẹ kọ́kọ́ sáré kẹ́ ẹ mọ tí wọ́n kọ́ yín. Mímọ̀ tí bàbá yìí mọ tí wọ́n kọ́ wọn ni wọ́n fi bí àníní làá fi ń gbádùn pé wọ́n gba kéwú fún yàn á sì gbádùn ẹ̀. Bàbá wa ń lé kótó, ọlọ́njẹ́ á rí yín pẹ́. Ẹ̀gbọ́n ti gba kéwú fọmọ àná tó sì dùn. Ọmọ òun náà wá ké bí wọ́n ti ké.
الله.
Ọwọ́ àdọ́wọ́ rẹ̀ o kọ́mọ jẹ́ ojú òní nìkan. Kọ́mọ àti para àwọn bọ̀dá kan tá à ń sírò wọn ìkalẹ̀ yìí. Kóun ọmọ tó wá lọ jẹ́ kan nú wọn, ọlọ́wọ̀n oníjẹ́ ọjẹ́ kan nú wọn. Wọ́n gbé Kùránì lẹ́lómi lọ́wọ́, ó aláàtúnkùn kẹ̀kẹ́ tẹ̀lé nígbà tí ń ṣe wòlímọ̀.
آمين.
Àwọn akó Kùránì lé wọn lọ́wọ́ nísìnyí wọn wàá rí ké mọ́. À ń ṣe wá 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 ná èyí lọ́wọ́ àwùlẹ̀ kúlẹ̀ sí mọ̀mọ́ ké wíbẹ̀. Káwọn kẹ́ gbogbo màlúù tá a jẹ òkú ńbẹ́tẹ̀ ni. Torí náà yín tẹ́ ń kéwú lọ́wọ́ láyé lónìí ọ̀dọ̀ wọ yín. Ẹ fojú sí kéwú dáadáa. Mo kí gbogbo àwọn àlùfáà dáadáa. Mọ́kẹ́ni ó pè wá. Mọ́kẹ́ni ó bá wa yá yín tí ń wò pé à ìyá yín wọ́n tiẹ̀ wá. Gbogbo yín náà la kí. Akáwọn bàbá wa dáadáa lọ́kankan. Gbogbo yín la kí, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Gbogbo yín ìyá wa kí yín o.
آمين.
Ọlọ́run jọmọ yín lálùbáríkà o.
آمين.
Ọlọ́run jọmọ yín yanjú o.
آمين.
Bọ́mọ èèyàn bá ti yanjú nínú ayé ọ̀rọ̀ ti parí.
آمين.
Àtẹ̀yìn àtàwọn Ọlọ́run jọmọ wọ́n yanjú.
آمين.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
bẹ́ẹ̀ ti rí ànábì yìí ni.
صلى الله عليه وسلم.
Bó ti yẹ ká ànábì orí lórí hùn.
صلى الله عليه وسلم.
Àáfàá gbogbo ayé nu. Ìmọ̀ arántí ànábì ìwòsàn kan ní.
إني نال الثوابا. يا أخير المخلوق خست خطابا. يا أخير المخلوق فكت خطابا.
Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń bẹ́ ń kalẹ̀, ká máa rántí ànábì. Bẹ́ẹ̀ bá gbọ́ tẹ́nìkan bá ń pè ọ̀dà, ẹ má bu, ẹ sì má da lóhùn. Ẹ̀yin ẹ tó sí ẹ máa sì rántí ànábì yín, ẹni ọba tó bẹ́ẹ̀ kọ́ wá tú yín ká.
ذكر النبي دواء
Ìmọ̀ rántí ànábì oògùn kan ní lọ́tọ̀.
والصلاة عليه شفاء
Káwájú kó ká gbé ẹja sàṣà láti fún ànábì. Allahumma salli ala kìnìkan kẹ bẹ́ẹ̀ gbogbo pọ̀ ànábì tó bá mà tó lè fi sàṣà láti fún ànábì. Bọ́ọ̀ bó o ti ń ṣe é nì, ìwòsàn ni.
والوقوف على قبره اصطفاه.
Káwá débi sàárè rẹ̀ ká dúró mbẹ̀.
اصطفاه
Ọ̀sálámà sí asalaamu alayka ya Rasulallah.
الله.
Sọ sálámà tá tètè máa kọjá ti lọ tí wọ́n mọ̀ á ti ọ ṣubú. Dídúró bẹ̀ tó dúró mbẹ̀ ni. Istafa ìsàlẹ̀sà kan ni.
لأن الله أخصه.
Èyí ṣe kí ló jẹ́ orí bẹ́ẹ̀ torí bọ́lá wọn ọba ló ṣe kí ni ńlọ́sà ní Muhammad lẹ́sà. Ẹ wo ya nẹ́bí Ọlọ́run ni. Ẹ wo ya nẹ́bí Ọlọ́run. Wọ́n ní 6,600 àbá kankan. Èwo la bá kọ́dà àbá àwọn tábì yìí náà. Àwọn tábì yìí náà òun làwọn tó rí àwọn tó rí ànábì. Àwọn sàábé àwọn ni wọ́n gán ní ànábì báyìí. Bí ètí wo bàbá wa ń lé kótó yìí. Àwọn sọ̀hábà àwọn ni wọ́n rí ànábì bẹ́ẹ̀. Àwọn tábì yìí náà wá ara àwọn sọ̀hábà. Èwo làwọn wá rí nínú ẹ̀? Ńlá ń kú lọ nítorí ẹ̀yìn nísìnyí àti bá kankan bẹ̀.
لأن الله خصه واتخذه وليا.
Wọ́n takasa waliyan. Ọlọ́run wọ́n sàn nábì láàyò ààrẹ. Bọ́ọ̀ bá fà nábì bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run á ní mo fún ọ.
لا إله.
Bọ́ọ̀ bá ń sunkún tó wá ní mo fà nábì bí ọ mọ̀jẹ̀ sunkún mọ́ Ọlọ́run á ní mo rẹ̀ ọ lẹ́kún. Bọ́ọ̀ bá ń wá mímọ̀ tó o bá fà nábì bí Ọlọ́run ó sì rí mímọ̀. Tọ́lá fẹ́ wo kí ló fẹ́ fi mímọ̀ rẹ sí. Àrà wo ló fẹ́ fi mímọ̀ rẹ dá? Gbogbo àwọn bàbá tá a rí láyé mọ́ yìí nísìn, àwọn àfa àtọ́kọ́ àwọn bàbá lẹ́kọ́ tó wọ̀nyí, wọ́n ṣe wàhálà nítorí ọmọ ọlọ́mọ ní ara tí wọ́n fi mímọ̀ wọn dá nìyẹn.
الله يسأل عنك القرآن كما يسأل الأنبياء.
Á bí ọ nípa Kùránù bá ti bí àwọn ànábì Ọlọ́run lábì wọn náà. Ń gbọ́ òkè tán kí ló fi ń ṣe? Ṣé irọ́ ló fi ń pa fáyé? Irọ́ lè lómi ń jẹ́ lọ́ràn yìí nísìn. Irọ́ ní fẹ́ràn ọmọ rẹ̀ léèwé. Irọ́ làṣọ tọ́wọ̀ sọ́rùn. Irọ́ laago tí ń wò lọ́rùn ọwọ́. Irọ́ ni bàtà tọ́wọ̀ sẹ́sẹ̀. Torí kí ló dé? Kò níṣẹ́. Ànábì Dáúdà tọrọ sẹ́ni. Sẹ́jọ́ ní máa dá. Tẹ̀gbọ́n-tàbúrò kan ò sì tí ì sùn. Òun a máa wá rìn kí. Ànábì Dáúdà máa rìn kí. Yóò daṣọ bora. Bí kálukú bá sùn tán, yóò gbọ́ kí ni wọ́n ń wí pẹ̀jọ́ tóun dá. Ọwọ́ adẹnu ọ̀nà tẹ̀gbọ́n-tàbúrò kan. Ànábì Dáúdà farabalẹ̀ díẹ̀. Ọwọ́ agbọ́tàbúrò ń bi ẹ̀gbọ́n pé gbogbo nǹkan ní kí ló dé tó fi ṣẹlẹ̀. Àbúrò wa pé bọ̀dá rẹ̀ pé bọ̀dá mi, iṣẹ́ kí ni bàbá adájọ́ òun máa ṣe lẹ́yìn tó bá dájọ́ tán? Bọ̀dá rẹ̀ bá dá lóhùn ẹ̀ bí kémi náà yìí pé Isa ẹ̀ kò ní sẹ́kàbá ẹjọ́ òun náà ní í jẹ́. Ànábì Dáúdà pé kí wọ́n lọ kó Land Rover wá kí wọ́n mú un. Ó sì kó bẹ́ẹ̀ tán, ó sì bẹ́ lọ́hùn. Ìwọ lọ́hùn, lẹ́yìn bí n bá dájọ́ tó ní máa dá tán fún mi níṣẹ́ ọwọ́ mi tí wọ́n máa ṣe tí máa ti bẹ̀ jẹun. Ọlọ́run ló dá wọ́n àlẹ́nà làwùlà hadida.
إذا
Àwọn Ọlọ́run àbárò ìrìn fún Dáúdà. Ṣé tó tọrọ nu ìwọ là kọ́kọ́ alágbẹ̀dẹ láyé. Àmọ́ tiẹ̀ kì í ṣe kó máa wá fẹ́ iná àfìrọ̀rùn sí tiẹ̀. Àrà tó bá wù ọ́ tó bá ti gbá irin mú máa fi ṣe tó bá wù ọ́. Ibi Dáúdà ti já kọ́kọ́ alágbẹ̀dẹ nu. Èèyàn níṣẹ́ ni ọlọ́pàá mú ọ wá dàgbọ́ ọlọ́pàá. Ọlọ́pàá wá ń pè kí ni iṣẹ́ rẹ̀? What is your occupation? Àwa ni ẹ lákòókè wọn wí. Wọn á gbé kẹ́lẹ́ kó tú fún ọ. Wọn ní iṣẹ́ kílẹ̀ yín ṣe. Àwa ní iṣẹ́ àfáà ni. Ọlọ́pàá ń bo làwọn àfáà lọ tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Ẹ wò béèrè ọlọ́pàá. Ó sì ráìtì bó ti bí ọ ráìtì pé ìyẹn ń ṣiṣẹ́ àfáà ni. Níbo làwọn àfáà lọ? Ìwọ oníṣẹ́ni tó fi lọ ṣiṣẹ́ wọn.
Ànábì Dáúdà bẹ ó tọrọ ni.
Nǹkan máa ń kéwù ni o, nta tíra ni.
Ń tatira ni o, èmi ń kọ́ máa ń kéwú ni o, iṣẹ́ mi lu o, iṣẹ́ tiẹ̀ ti jẹ́ ìjókòjó làwa ń jò. Wọ́n á sì ní wọ́n mú ọ. Ọlọ́run lọ́mọ ẹlòmíì jó nǹkan ládùúgbò bá wọ́n sì wọ́n ń ṣe pèpè wọ̀ lóhùn àwa jí Ọlọ́run oníjọ́ dá fáfá tá a múlékì. Rúrùn níran yìí ẹ sì wá ba kéwú jẹ́ má wa lọ́wọ́. Kéwú tá a bá àwọn bàbá yìí ń di ẹ̀ tí ń wúlú wẹ̀. Kéwú táwọn aláàjì àgbà ké tán fọlá wọn bẹ lọ́hùn. Kéwú tí sẹ́wọ̀n Ádámà ké ọ̀dí Allahu ta'ala àni babalágége tán fọlá wọn bẹ lọ́hùn.
Tala ani.
Kéwú babalágbàjì agbájì nùdò ní òun òbí ìyá ìyàdá kọ́ lọ́rù kọ̀ǹgọ́rọ̀ olùkọ́ ń bẹ̀ rẹ gbàgán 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 níbo. Bí bàbá àwọn ti kírètì nǹkan kalẹ̀ tiẹ̀ nù ni. Pé kéwú níyà yín, mímọ́ níyà yín, kò sí lù. Ara ó lè ní ìrí àwọn àfi kéwú tiwa dá. Ọ̀rọ̀ Ànábì Muhammad lẹ́wà ń gbọ́ yìí.
Wàhábíbá.
Ọlọ́run tún mú o sọ̀tọ̀, ó tún sọ Ànábì, ó ṣe lórí ara ẹ̀.
وصلى عليه الله بعظمته وجلاله.
Pẹ̀lú gbàǹkangbì Ọlọ́run àti gbogbo jàlálà Ọlọ́run àti gbọ̀ngbọ̀n rẹ̀, Ọlọ́run wá fi ń ṣe àṣàlátù tẹ̀ ń tọrọ pé Allahumma salli ala Muhammad wa ala alihi wa asahabihi wa àti bẹ́ẹ̀ ẹ̀yin pé ìwọ Ọlọ́run bá wa ṣe kẹ́sẹ̀gẹ̀. Ọlọ́run ní èmi Ọlọ́run náà bẹ́ẹ̀ báyìí ti ní ṣe yìí sì ń ṣe fún un. Kì í ṣe pé Ọlọ́run náà tún wá ń ṣàṣàlátù o. Má jẹ́ kí wọ́n dààmú rẹ pé inna Allaha wa malaikatahu yusalluna. Ọlọ́run ò tún ní ṣàṣàlátù mọ́. Bẹ́ẹ̀ tí ń sọ pé kọ́ bá yín ṣe kẹ́sẹ̀gẹ̀ ń sì ń ṣe fún ọ parí. Kì í ṣe pé Ọlọ́run ṣàṣàlátù o, Ọlọ́run wo lòun tún fẹ́ bẹ́ẹ̀? Ìtẹ́ ń tọrọ òun lòun ṣe fànẹ́bì, ta lòun ó tún bẹ́ẹ̀? Èmi nísìnyí bẹ̀ bàbá lẹ́kọ́tó ń bá ní nǹkan gbà lọ́wọ́ wọn, ta lọ́lọ́run wá fẹ́ bẹ̀?
الله.
Ọlọ́run tó wá sí ní ààyò ara rẹ̀, ó ṣe lórí ara rẹ̀.
فأوجب الله حبه.
Ọlọ́run wá ṣe kẹ́ fẹ́ràn nẹ́bì, ó wá ṣe ní dandan.
لأن صلى الله عليه وسلم.
Ààrẹ ni Yorùbá ní Muhammad.
لأنه هو خير مثل الأعلى.
Torí pé òun nìkan ni màfálùlẹ̀ àlá. Àpèjúwe tó ga jù lọ láyé, àpẹẹrẹ tó ga jù tí ò sí tó tún ànẹ́bì nìkan ni. Gbogbo gíga tiwa yọ bọ́njọ́ kan, tàwọn tà náà bọ́. Gbogbo olówó tí ń bẹ lónìí, ẹ wọ́n owó àpàdà bọ́ lọ́wọ́ wọn, kò bọ́ lọ́wọ́ bàbá Sàràkí.
الله
Ọmọ rẹ̀ lókùn tí tó rúlu ẹ lọ. Kò bọ́ lọ́wọ́ Abíọ́lá, àwọn ẹ̀ lókùn tí wọ́n rúlu ẹ lọ. Ọlámbọ̀ á bọ́ lọ́wọ́ èmi àtiwọ́ náà. Wọ́n bá fọmọ rẹ̀ jí ìkí èèyàn, àwọn náà wà take over.
الله.
Ló fi yá pé eré àwọn ọmọ yín ni ẹ sá. Ẹ máa sáré àwọn ọmọ yín. Ẹ sáré àwọn ọmọ yín kọ́là àwọn ò lè dùn kí wọ́n lè mú lé yín dání fún yín bẹ́ẹ̀ bá sí mọ́. Ẹ dákun. Àárẹ̀ wọn ni ẹ sá, ẹ má jáfara, ẹ dákun. Ọ̀kan lókè Kùránù yìí nísìnyí, níbo ni ó ti gbàgbé àfa, níbo ni ó ti gbàgbé àwọn tó bí? Àmọ́ ibẹ̀ bá ti jáwọ́ kúrò lára ọmọ, òun náà sì yàyàkuyà. Náà
لكل أحد من الإنسان
gbogbo tí ń jẹ́ èèyàn kọ̀ọ̀kan nú ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá.
مؤمنا
Ọgbọ́n Ọlọ́run gbọ́.
وعالما
Ó ní mímọ̀.
وغنيا
Ó lówó.
وفقيرا وأميرا
Tálíkà. Bọ́yọ̀ bàálù.
وسياسة.
Bóyá olóṣèlú àjẹjẹ rí ẹ̀yin ìlú táwa ń bẹ̀ yìí. Bá ní káwa yìí.
أكرمك الله.
Bá ní oko. Bá ní lásán. Bá ní ẹlẹ́rẹ̀. Àmọ́ tẹ́ ẹ ṣe fáwọn ìjọba. Ọ̀nà yín yìí ṣe bẹ́yẹn bá lóyún wàláhì oyún ọjà bọ́lẹ̀ ní ọ̀nà yìí. Bí mo ti fẹ́ kí n ṣe wáàsí tó ní ìkọ́là yìí ní pẹ́ kí n sọ kí ní ilẹ̀. Torí bí ilẹ̀ bá sú káyà mọ́ ọ̀nà àyà yìí, wọn ò ní lò bọn rárá, wọ́n kàn gbé sọ̀kalẹ̀ ní. Wọn ò ní lò bọn. Nǹkan ò sì tó nǹkan nígbà náà.
Wọ́n ti ní ọlọ́dẹ ìjọba wà lójú ọ̀nà. Ní àwọn ọmọ tá à ń wí yìí táwọn gbé dání yàtọ̀ sí tẹ̀yìn ń kó kí n sẹ́. Àwọn ní àwọn àkàrà kan kóńkò kó báyìí. Aṣọ yín nìkan ni wọ́n rí ńlẹ̀, ẹran ara yín Ọlọ́run lọ́mọ ibi tí ó gbé lọ. Àfà ń gbọ́ tiẹ̀.
فقال النبي
Ànábì Muhammad wá ń wí báyìí.
طوبى لمن رآني
Ẹ sì kọ́ sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم
Alábìnrin eré eré o fẹ́ni tó rí èmi Ànábì Muhammad.
وآمن بي
Ń gbọ́ orí mi wà á mana bí. Ó tún wá gbà mí gbọ́ pé bẹ́ẹ̀ ni gbogbo tó ọba lọ́lọ́run wí bó ti rí nù.
ثم توبى
Ànábì ní eríire o,
ثم توبى
eríire o.
ثم توبى
Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta lànàbì wí, ó tún wá ní lẹ́yìn náà eríire o.
لمن آمن بي ولم يرني
Tọ́ bàbá wa lè kótó àwa nù ni tiwa gan lọ́wọ́ kan. Ṣé íńtánẹ́ẹ̀tì kọ́kọ́ wọ ni pé túbà liman
لمن رآني وآمن بي
ẹni tó rí mi wà á mẹ́nẹ́ bí ó sì gbà fún mi. Wọ́n yẹn sẹ̀ wá ní túbà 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 eríire o fẹ́ni tí ò rí mi ó wá gbà mí gbọ́.
توبى الله
Sáárì mi. Àṣé ìjọ́nà àfáàtà wà yìí pé ẹ bá tún lọ́ọ́ mú rédèrèdè kan mọ́ tíṣẹ́ rẹ̀ bá ló lọ bàjẹ́ wájú Ọlọ́run tí ẹ bá. Kò sójú ọ̀nà tó dáa tó ìta wà yìí.
الله
Àwọn àfáànù, àwọn àfáàní báyé èèyàn tó rò ó ní ìdí wa nínú ìgbésí ayé ẹ̀.
ما شاء الله
Báyé èèyàn fọ́ lójú pọ̀ tóun náà fọ́ pọ̀ mọ́ ó ní ìdí wa nínú ìsẹ̀mí ayé ẹ̀. Ọlọ́run ṣàánú àwọn àfáà púpọ̀, àwọn wérewère kan akósì mérò ni. Ọlọ́run kó bá wa yọ àwọn òsì ń kúrò láàrin wa lókun àti kẹran mérò ni. Kéwú ló níyì jù. Ẹlòmíì àmọ́tọ́lọ̀ kojú bọ̀ bó ti yajú lẹ̀ pagada ní ń gbò kú tán. Àwa náà la ṣàgbákò, àwa náà láwẹ̀ yìí. Ọlọ́run ló máa yọ òkú tẹ́lómi ti wẹ̀ nísìnyí. Àwọn tó ń mọ òkú ẹ̀ gidi. Òun la fi lẹ́yìn tẹ́ ń bá ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ nínú ìlú ẹ bá ń pè é sí tọ́lọ́run ẹ máa dáhùn o. Torí tí wọ́n bá wọ ẹlòmíì lọ́wọ́ á lù á fẹ́ pa. Tí wọ́n bá pè yín sí mọ̀lúdì ẹ̀dá lóhùn. Tí wọ́n bá pè yín sí wọ́n sọmọ lóko ẹ lọ bẹ̀ ẹ náwọ̀n tẹ́ ẹ lé ná. Ẹ̀yin tá a bá pè nínú ẹ̀yin tọ́lọ́run kẹ́ tó o sì mọ̀ pé ọkọ ló ní Ọlọ́run ṣe fún ọ ni. Ebó ọ́ ṣàánú àwọn tó bí ọ ni. Ọlọ́run wá ṣe bá ń fún ọ tán, àwa gbé ọ̀gbìn jòkó mọ́sálásí, wá náwó sí mọ́sálásí, àwa rí ọ wá. Yọ́tà bá ti ń wẹ̀kú ẹ tilẹ̀kùn. Ajáde mú igi tí wọ́n fi ń tilẹ̀kùn ni máa nà á. Wọ́n na omi nù yín. Kò kúkú lè ṣe yéè mọ́. Níbi abá lè lù ọ́ dé ni. Ojú rẹ ẹ̀jẹ̀ ó tiẹ̀ jáde mọ́ ni. Ojú rẹ ọ̀bá yọ bọ́ọ̀lù ẹ̀yẹ́ yẹn kọ́mọ̀ sí ń bẹ̀ mọ́. Ẹ bá ti wé ẹ lásán. Wọ́n lè mọ̀ ni. Ẹ tètè ṣe rere sójú ọ̀nà Ọlọ́run gbà tẹ́ ń bẹ tí ń bẹ lọ́wọ́ yín. Àfa ọlọ́jẹ́.
ما تقول عن حياة محمد
Kí lè fẹ́ sọ ń pa sẹ̀mí ayé Ànábì Muhammad?
إن كنت على وصف حياته
Bọ́ ọ bá dúró pé mo fẹ́ ṣèròyìn ìgbà tá Ànábì ń sayé lọ́wọ́.
لا تبلغ صفاتك عنه
O ò lè ṣe ìròyìn kankan nípa rẹ̀ tán débì kan.
عن نسبه
Kí ló fẹ́ sọ pa àwọn ẹbí ẹ̀?
وحمله
Kí ló fẹ́ sọ ń gbà wọ́n lóyún ẹ̀?
ومولده
Kí ló fẹ́ sọ ń gbà wọ́n ń bí? Kí ló fẹ́ sọ ń gbà tí ń mu yàn?
وردائه وإسراء المعراج
Kí ló fẹ́ sọ ń gbà tó gòkè lọ Isra wal Miraj? Kí ló fẹ́ sọ ń bẹ̀ tó sọ tán?
وقسوته
Àwọn ogun tó jà kí Ìsìlámù tó dúró débi tó dúró dé yìí, kí ló fẹ́ sọ ń pẹ̀?
وهجرته
Hijira tó lọ, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ ń pa hijira ní Muhammad?
فنحن المسلمون بالاسم
Gbogbo mùsùlùmí tó kù láyé lónìí tá à ń ṣe mùsùlùmí, à ń jẹ́ mùsùlùmí pẹ̀lú ọkọ ni. Pẹ̀lú ọkọ lóko.
وبالثوب
Ká sì wọ sọ kí wọ́n kó sẹ́sí bí irú tèmi yìí ntòkúta fi ń ṣe mùsùlùmí ń sinú.
وبقراءة القرآن.
Ká sì wẹ́ nìkan tó lóhùn kákẹ́ wá ké Kùránì kóun náà máa ṣe nítòkùn o.
فاسأل أنت أبي على الإسلام.
Èyí ṣe tẹ ẹ̀ jí kẹ wá pẹ́ nìkan kalẹ̀ pé dákun wá sọ fún wa nípa àdààmú tá nẹ́bí dààmú láyé.
وأذابه عند المشركين.
Dákun àfa sọ fún wa irú ìyàwó la nẹ́bí jẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ.
وكان يقابلهم بالحلم.
Wa kana yuqabiluhum bil hilmi. Ànábì gba gbogbo ìyá ni mọ́ra, ó gba gbogbo ìdààmú ni mọ́ra bil hilmi pẹ̀lú farada, ó farada torí kó fẹ́ jí sí Ọlọ́run. Táwọn ọbẹ̀ kan bàbá rẹ̀ nísìn pé ẹ̀ ń ṣe wá sí yàn kọ́ wá pé yọ̀bẹ̀ kan bàbá yín èwo wá sí oṣù tẹ̀sí yàn sẹ́ẹ̀ ní dáhùn. Ẹ̀ dáhùn èyí tó ní nǹkan lọ́wọ́ gan fẹ́ lò nù yín pé àá bàbá tiẹ̀ wá nítọ́ à ń jí sí Ọlọ́run bíi ká má nàwọ̀ yìí ní nǹkan kọ́. Ẹ̀ dán o. Ànábì wa gbà mọ́ra bil hilmi pẹ̀lú farada.
فأخذت كل قبيلة.
Nígbà wọn ni pé ọwọ́ ìyá wọn fi ìyà jẹ ànábì tòun ti bẹ́ẹ̀ náà kò reflect lára rẹ̀ pé nǹkan ń ṣe wọn. Nítorí tọ́lọ́run tó bá tó bá mú wọ́n wá mú ìdílé kọ̀ọ̀kan.
تعذب من أسلم منها.
Ẹni wọ́n bá wọnú ilé ìdáwà ni pé ẹ̀yin mẹ́wàá lè gbà ẹ̀yin náà kírun yà yín wọ́n sì kó wọn jáde wọ́n jẹ wọ́n yà.
بالحبس.
Wọ́n kógun jà wọn mi.
والضرب الشديد.
Wọ́n nà kùnà.
والجوع والعطش.
Wọ́n fẹ́ bí pa wọ́n àwọn òfun wọn lómi mú.
حتى صار الواحد منهم لا يستطيع القيام.
Wọ́n fi ìyà jẹ wọ́n dípò pé ẹni ó ní stamina tó lè dúró mo ti dúró yìí. Wọ́n fi ìyà jẹ wọ́n dípò pé wọn ò lè dá dìde dúró mọ́. Nítorí kíni? Nítorí Allahu Akbar. Nítorí kíni? Ashhadu an la ilaha illallah. Èyí tẹ̀yìn wí. Ọlọ́run lọ́mọ yìí wà lẹ́yìn tí aláìtí mẹ́rin náà àwọn ìyá wa bá wọn bá dọ́jà. Wàláhì tàláhì sọ́n bí láàyè tààrà náà nù. Ẹ sì mọ̀ pé tẹ́ ra kọ́ àwọn àmọ́ torí èrè tẹ́ fẹ́ jẹ ẹ wòye. Man kana yahlif falyahlif billah.
يحلف بالله.
Ẹ tẹ́ bá búra kó búra pẹ̀lú Ọlọ́run. Gbogbo ẹ tẹ́ bá ní máa búra pé wàláhì mo búra pẹ̀lú Kàábà. Ó lè fi Kàábà búra. Ó lè fi Kàábà búra. Ànábì ó sọ pé a fi Kàábà búra. Ah wàláhì mo búra pẹ̀lú ọgọ́ta isu alukurani. Ó lè fi kurani búra. Kí ló dé? Ànábì ó sọ bẹ́ẹ̀. Mo búra pẹ̀lú sọ́mà méjèèjì ilẹ̀ méjèèjì ní kí n tó ọjà lè nu. Ọ̀wù. Ntọ́ wí fún wa ni pé man kana yahlif ẹ̀ ń tó bá fẹ́ búra o fali yahlif billah.
يحلف بالله.
Ọlọ́run ni kò fi búra. Bẹ́ẹ̀ bá ń búra fún mi ní wàá ní alájí. Mo búra pẹ̀lú kábàárì alájí kàmọ́lù. Ní kàmọ́lù báyìí kí mo rí pé wèrè ń ṣe ọ́. Sọ wá búra nù. Sọ búra nù. Mo búra pẹ̀lú kábàárì ànábì tí mo kọjá mbẹ̀ báyìí ní kíni. Ọ̀wọ́ èèyàn tí ń kọjá mbẹ̀ lọ́wọ́ bí ti ń sọ̀rọ̀ yìí ní kíni.
الله.
Ó búra. Bọ́ọ̀bà búra búra pẹ̀lú Ọlọ́run.
ومما أدبوا بلالا.
Inú àwọn tí wọ́n lùlù ńjọ́ náà ni Bilalu wa bẹ́ẹ̀ làdáni ànábì Muhammad nù ni.
وعمار بن ياسر.
Àmọ́rù ọmọ Yasir òun náà wà nínú àwọn tó jẹ ìyà.
وأخوه وأمه.
Kọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ náà jẹ. Wọ́n tún mú ìyá tiẹ̀ náà, wọ́n tún na ìyá rẹ̀.
وخياب بن الحارث.
Hayabu ọmọ Harisi òun náà jìyà.
فلذلك قال النبي
Torí ń tó ṣẹlẹ̀ fún ànábì yìí lànábì fi wá sọ tẹ́ fẹ́ gbọ́ yìí.
لا تسبوا أصحابي.
Àṣẹlá tasubbu àṣàbí.
لا تسبوا أصحابي.
Ẹ má bá wọn sàbẹ̀ mi o. Ẹni bá bú sàbẹ̀ ànábì sàgbákò wájú ọlọ́jọ́ kìáma. Àwọn làáfà àgbà láyé. Àwọn làáfà àgbà. Nígbà tí ọ̀sán wọn nì mọ́, ìní wọn ń kà wọn bàbá lágége.
Bàbá wa Alhaji Kamaru, bàbá wa Lágbàjì, bàbá wa Àgbárígìdòmà, bàbá wa ọmọ Híyà, gbogbo wọn wọn ní tó wá ń kà wọ́n àwọn àkọ́kọ́ nù. Àwọn àkọ́kọ́ nù.
لا تسبوا أصحابي.
Ẹ má bá wọn sàábẹ̀ mi o.
فوالله الذي نفسي بيده.
Ẹ̀rí onífọwọ́lọ́ illadhi nafsi biyadihi, ó ní mo búra pẹ̀lú Ọlọ́wọ́n ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀.
لو أنفق أحدكم
Bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan yín tẹ́ ẹ bá ná.
مثل أحد ذهبا.
Alẹ́ ní kọ̀ọ̀kan nù yín kẹ́ wá lọ́ọ́ ná, kẹ́ ẹ ná góòlì, kẹ́yìn ọmọ ná owó má.
ما بلغ أحد ولا نصيفه.
Ẹ lè tó wọn o, àwọn sàábí tá a wúyẹ ẹ lè tó wọn o. Kẹ́yìn ọmọ náwó má kó ṣe pé góòlì àti fàdákà lẹ́ wá ná lówó, ẹ lè tó wọn. Wọ́n ṣe wàhálà, wọ́n jìyà. Èyí tí wọ́n ti rìn bọ̀ lójú ń bẹ láàyè, ìrìn gbóná tó pọ́n, wọ́n sì kì í bọ̀ lójú. Tòun ti bẹ́ẹ̀ náà ń pé ashhadu an la ilaha illallah. Yẹ bá bá kọjú èké ìdá èmi rẹ nísìn pé ọ ya, wọ́n sì kọ́kọ́ yin ìwé ìwọ náà kọ́ gbọ́ pé pàrọ̀pàrọ̀ orí pé èké yìí wọ́n wá ń pẹ́ ya sọ pé ìgúnnu yìí ló lè jẹ́ ọ̀la. Ọlọ́run lọ́mọ yàwó tá a jáde nínú pé ìgúnnu ni òun ló lè jẹ́ àlà, wọ́n palúwẹ̀. Irọ́ ló kù. Àbáwá kó mbẹ́ ta láyà wá pé ìwọ lọ́run tó kú òkúkú mọ̀ pé mi máa wúwá.